Godwin.
Is he in the building?
There's no mountain you cannot move.
Ajibade Godwin.
Ajibade Godwin. You have a track record.
If you are the sponsor, you can also come to represent the person. Okay, he's here.
About to stop doing it now. Ọlọ́run àgbáyé o,
You are mighty o.
If your name is called and you are in the hall, please rush forward. If you are outside, rush forward. Don't stroll. Run.
Then we'll be calling on another person, which is number 8 from our list, Adekiya Lily.
Nǹkan lára tí ọkàn mi fẹ́.
Ade.
Adékìyá Lílì, òun ní tọ́nà
If you hear your name, come forward.
Adékìyá Lílì, Adékìyá Lílì, olùtùnú mi ni.
Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Ó ní kíkà níyàn mi lóhùn lórí. Òun ní tànà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́.
And we are moving over to the number 8 of the Millionaires Club Top 10 Freelancer Award. And this goes to no other. Before I call the name, please, if the person is not around and you know them, call them on phone. Emmanuel Bassi, number 8 Top 10 Freelancer Award. It goes to Emmanuel Bassi. Are you in the hall?
Emmanuel Bassi, Emmanuel, Emmanuel Bassi. Òun ní tọ́nà ìpàtó ìràwọ̀ òwúrọ̀. Òun
Nìkan lárẹwà tí ọkàn mi fẹ́.
Olùtùnú mi ní.
Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Ó ní kíkà níyàn mi lóhùn lórí. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́.
Hey, Emmanuel mi.
O.
Number 7. We are going to number 7 award. Number 7. Abeg, if we call your name, why you go dey frown? Eh, you are making million and you come find come. Number 7. You again. Oyeyode Rachel, hallelujah.
Oyeyọdé hallelujah. Oyeyọdé hallelujah máa gbóhùn lẹ́nu mi dáadáa. Oyeyọdé mi. O tẹpẹlẹ tẹpẹ.
See, if your name is called and you are strolling to this place, you are not running. You will stroll back home.
Má fi ìbànújẹ́ fún ẹ létí ayọ̀ Ọlọ́run mi.
Call your name, rush to the front. And we have the number 7 of the top 10 Freelancer Award for the Millionaires Club goes to no other than Anozie Chima Wisdom. Anozie Chima Wisdom. Let's appreciate the great lady.
Chima Wisdom. Chima, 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 kílẹ̀ wí Chima, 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 Chima. Yeah. Ibuchukwu Ibuchi.
And to our number 6, our bullion van, Mrs. Ọ̀nàníkẹ́ Olúwatímilẹ́yìn.
Ìyá Àfihàn ọ̀nà níkẹ́ Olúwa tì mí lẹ́yìn. Ọ̀nàládé.
Run, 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 run. Shake your body.
Ìyáàfin Ọ̀nàládé Olúwa tì mí lẹ́yìn. Ọ̀nà Náìkì. Ọ̀nà Náìkì Olúwa tì mí lẹ́yìn.
Great man. Let's appreciate him.
Rachel, àwọn tí Bullion Van Club ó pọ̀. Kí ló fi ń do something o?
And we have the number 6 of the top 10 Freelancer Award goes to no other, the Millionaires Club, Ajibade Blessing.
Ajibade Blessing.
If you are in the building, let's appreciate and greet me. Ajibade Blessing. Are you in the building?
Ajibade Blessing yẹ́ òní tèmi máa gbọ́hùn lẹ́nu mi dáadáa. Ó ní pé àsìkò láàyè ẹ̀dá kan kò mọ̀la. Àìmásìkò
ló dààmú ẹ̀dá.
Lórí àpáta tí Jésù mi mọ̀ wá.
Ogun ayé kan kò lè bà mí lẹ́rù wọ́n.
Èmi
Èmi ti sọ wípé.
So our number 5, these are top 5. Blue Money. Boko Isaac, number 5. Boko Isaac.
Boko Isaac. Boko Isaac níbo ló wà? Boko Isaac ó ní Ibuchukwu onye dị mma, hey. Ibuchukwu onye dị ike, Ibu
Alpha na Omega mụ.
Onye budo n'ikpeazụ,
Ịmalite n'okwukwu n'aka Jizọs ịbụ chi mụ.
Ide ebube,
Ịdị ebube, ịdị omimi, Ịbụ Alpha na Omega, Omega mụ. Onye buru n'ikpeazụ, ịmalite n'okwukwu n'aka Jizọs ịbụ chi mụ.
Òmò olówó tí ń fowó ṣàánú.
While we are waiting for Ajibade Blessing, we are going to the number 5, top 10 freelancer, the Millionaires Club. Join me and welcome Tolulope Pedro. Tolulope Pedro.
Tolúlọpẹ́ Pedro. Tolúlọpẹ́ Pedro máa gbóhùn lẹ́nu mi dáadáa. Ó ní kí ni kẹ́tẹ́kẹ́tẹ́ fẹ́ fi kí ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí látẹ́gùn fẹ́ fi kí gẹ̀dú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Àìmásìkò ló dààmú ẹ̀dá o. Títí lọ́pẹ́ ọ̀rọ̀ rẹ lọ́wọ́ Olúwa ló wà.
Number 4.
Number 4, all the way from Ikire, man of honor, man of value. Please, if you are coming, make sure you are dancing and smiling. Okay? Then you shake our honor guest, you take a picture. Justice Akere.
Justice Akere máa gbóhùn lẹ́nu mi dáadáa.
Wúlúwúlú.
Ire ayọ̀ ẹ
kò máa ní kọjá ẹ.
Justice ṣó lè jó ni. Ire ayọ̀ ẹ
kò máa ní kọjá ẹ.
While we are having justice, we have number 4 top 10 freelancer award for the Millionaires Club goes to no other than Peter Plus. Number 4 top 10 freelancer at the Millionaires Club, Peter Plus. Let's appreciate the great lady as she comes forward.
Peter.
Peter Plus.
Peter Plus. Gbogbo ẹ̀ double double ni. Nítorí Peter, ó yá everything na double double.
Na double double. Na double double.
Then our top 3.
Break it down.
Our top 3. Our top 3 for Sky Team. Mr. Onosanya Adewale Cynosure.
Ọ̀nàsànyà Adéwálé. Hey, everything na double double Adéwálé.
Na double double.
Baba leader.
Your promotion sẹ́ na double double Adéwálé.
Na double double.
Please, please, we have official photographer. Have your seat. Ẹ ṣé.
Promotion na double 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 double.
And we are moving over to the number three.
Break it down.
Thank you very much. We have number three of the top 10 freelancer of the Millionaires Club goes to no other than Emmanuel Timileyin Awe.
Emmanuel Tìmílẹ́yìn Awẹ́, ọmọ Awẹ́, ọmọ Awẹ́, ọmọ Awẹ́, ọmọ Awẹ́, kílẹ̀ wí, ọmọ Awẹ́, ọmọ Awẹ́, ọmọ Awẹ́, ọmọ Awẹ́.
Number three.
Ó yá, everything na double double.
Na double double.
Emmanuel Timileyin Awe.
Everything na double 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 double.
Na double double.
Promotion na double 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 double.
Na double double.
So we are Second best.
Break it down.
Second best freelancer. It could be anybody. Could it be you? Our second for Sky Team, Mr. Olayiwola Olawumi Oyedamola.
Ọláyíwọlá.
Olayiwola.
Ọláyíwọlá mi.
Ọláwùmí.
Ọláwùmí Oyèdàmọ́lá. Ó yá, lílọ bíbọ̀ ẹ̀dá láyé
Ọwọ́ ẹ̀ ló wà.
Jíjẹ mímu gbogbo ènìyàn.
Bàbá ló ń pèsè.
Appreciate the great lady.
Ohun gbogbo tó dá sí ló yege.
A ó fi ìfọ̀bà rere tó lọ.
Kòwò ta ìṣedédé ọmọ ẹ̀dá yegede. Ojú tọ̀tá mi yegede. Ọmọ Ọlọ́run ti yege. Ìwọ ni o, ìwọ ni o. Elédùmarè ẹ̀sà ẹ̀sà.
Break it down.
And the number two for the top 10 freelancer award, the Millionaires Club, goes to no other Emmanuel Olaobaju.
Emmanuel.
Let's appreciate the great man.
Má bọ̀ níwájú. Emmanuel mi o.
Emmanuel Olaobaju.
Emmanuel. Torí lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́
Ẹ̀ ló wà.
Emmanuel.
Let's appreciate him as he comes forward.
Jíjẹ mímu gbogbo ènìyàn o. Ìwọ ló ń pèsè. Ohun gbogbo
Tó dá sí ló yege. A ó fi ìfọ̀bà rere
tó mú wa pègede. Kò wò ta ìṣedédé ọmọ ẹ̀dá yegede. Ojú tọ̀tá mi yegede. Ọmọ ọ̀nà sọ̀n nẹ́fà o, ìwọ ni o. Àṣà.
This is our number one. Our number one top freelancer, Bullion Van, Bulu Bulu, for 2024 Sky Team, Mr. Celestine Joel Okechukwu.
Celestine Joel Okechukwu.
All the way from
Okechukwu. Okechukwu. Ìwọ ni o.
Ìwọ ni o.
Elédùmarè. Ee,
Ìwọ ni.
Ìwọ ni o. Olódùmarè.
Ìwọ.
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni o. Elédùmarè.
Ìwọ ni.
Ìwọ ni o.
Ìwọ ni o.
Elédùmarè.
Lágbájá.
Ọlárẹ̀wájú Joseph.
Mr. Ọlárẹ̀wájú Joseph. Mr. Ọlárẹ̀wájú.
Appreciate the great man.
Kábíyèsí mo gbóṣùbà. Ó ṣé o bàbá.
Ọba títí ayé o,
Ó ṣé o ẹ̀. Ọlọ́run fi pé ní ọ́ aláìlábàwọ́n.
Ọlárẹ̀wájú Joseph.
Ọba títí ayé o,
Ó ṣé o. Kárí ayé kárí ọlọ́wọ́ ọba tó bẹ̀ níbi gbogbo.
Ọba títí ayé o, ó ṣé o.
Bóyá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Gẹ́gẹ́. Gẹ́gẹ́.
Ọlárẹ̀wájú.
Gẹ́gẹ́.
Ọlárẹ̀wájú máa gbóhùn lẹ́nu mi dáadáa.
Gẹ́gẹ́.
Tí n bá jáyé títí, mi ò lè gbàgbé ìràwọ̀ mi gẹ́gẹ́ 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 gẹ́gẹ́
Gẹ́gẹ́.
gẹ́gẹ́ gẹ́gẹ́.
Gẹ́gẹ́.
Waka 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 wa.
Wa.
Waka waka wa.
Wa.
Nítorí pé o, àti gbọ́ pé,
Ẹ. O.
nítorí pé ìràwọ̀, àti gbọ́ pé ẹ ti wà nínú olóṣkáìtì, ẹ ti wà nínú olórí. Gbogbo Sky Team pátápátá. Ó yá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ o. Gbogbo Sky Team pátápátá. Gbogbo Sky Team pátápátá. Nílé olóko lẹ́yìn odi.
Gẹ́gẹ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Gẹ́gẹ́.
Wákà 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 wá.
Wa.
Millionaires Club pátápátá. Ẹ máa gbóhùn lẹ́nu mi dáadáa. Wákà wákà wá wá. Nítorí pé o, àti gbọ́ pé, nítorí pé, àti gbọ́ pé, ẹ ti wà nínú oló, ẹ ti wà nínú olóríire. Ẹ̀sà ẹ̀sà.
Okay. So, we also have one of our honor guests, our Odogu in the house. So this person is my personal motivator. He always inspired me. You know, when I was sharing history of Sky Team, I told you he's one of the first students that become a director. And this person is our number one PT. So on the stand innovation, you help me to welcome this person. Our honor guest. Our honor guest. Number one present team member in New Life International. A man of honor, man of value, Mr. Olabode Olalere.
Mr. Olabode Olalere.
AKA Engineer Lee.
Alias Engineer Lee.
AKA Tiger Man. AKA RS 350 20.
Number one. Number one.
A ní pé Sky Team yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́.
Let's stand up with a standing ovation for the number one President Team Director.
We are going higher every day. We are going higher. We are going higher,
Higher, higher, higher every day.
Are you going?
So much. Have your seats. Okay.
All right.
So without wasting of our time, we are going to product sales. These people, they sell products. Just like you know in Sky Team, we encourage you to sell your products. Hello?
Hi.
Hello?
Hi.
Are you alive?
I'm alive.
Are you on the way?
On the way, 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 way excited.
Are you excited? So in Sky Team, we encourage you to sell your products. We don't want you to stock your product at home. We want you to use it for yourself. We want you to sell it as well. We don't just want you to be doing PV for PV sake. We want you to do PV for your own health, your family health, and we also want you to sell it. Do you get it? Now, we usually do a training every Thursday. So we have some exceptional people that sell products. So we will recognize you for product sales. So we have some people, all you just need, you bring your receipt, you show it to them, and they're going to calculate it. It's also from last year September to this year September. If your name is not here, it's because you did not submit on time. I know some of you, I know you sell, but you did not submit on time. And some of you, you don't have a receipt. So you have to treat your business, that generate invoice for them. Okay?
All right.
Generate what? Invoice.
No receipt, no business.
Have a No receipt. If you don't show us receipt, there's no way we can recognize it. So you need to show receipt or invoice. So these people, they are number top 10. So when I'm recognizing them, you join your hands together, you recognize them, you celebrate them. So when they are coming, please, ẹ bá mi fún wọn látẹ́wọ́. Okay? All right. And please, if it's your downline, come for them. Come and help them to collect it. Some of them, they are outside because of one or two issues, they could not hear their names. And some of them, you can call their name. Just call them. Some of you already know people that are going to have this award in your team. Hello? In my own team, I already know who is going to have it. I know those people that normally sell product constantly. So, kó o pè wọ́n kalẹ̀. We are also going to call best senior manager, best senior manager, best executive. Call them on ground. Do you get my point? Pè wọ́n kalẹ̀. So by them they call their name, you quickly call them and they will come forward to collect their name. So I'm going to number 10. Are you ready? Are you ready? Ẹ sọ̀rọ̀ ni. Are you ready? So let's go. Number 10, product sales. Sky Team. Just bring it from there. Just the one with the name and above. And let's be calling top 10. Just call number 10. Just call number 10 like that.
Number 10.
Hello? Hello? So we have little technical. So we are just going to recognize it starting from number 6 from Sky Team. Hello? I know this lady very well. She always sell products. She always sell. Are you set? Are you set? Are you ready? Top 6 for product selling. It could be anybody, Mr., Mrs., woman of honor, Miss Joy Osundare, ẹ ṣàlátẹ̀wọ́. Number 6 in Sky Team.
Sky Team. Number 6. Where is Joy? Joy Osadare. Joy Osandare. Osadare. Joy Osadare. You can come and collect it for them if they are not here. Ekimina. She's outside. Call her, call her, call her. Call her, call her.
One love, one love. Let's get together and feel alright.
And the next person on my list. So the next person on my list.
Okay, thank you very much. Sorry for the break in transmission. We had to look for the award. So number 10 of the top 10 product sales for the Millionaires Club goes to no other than Mr. Daniel Omole. Let's appreciate the great man.
Daniel Omole.
Omole, come forward, please. If you are the sponsor, if he's not around, you can come in representation. While we wait for Daniel Omole, we have number 9 on the list. It goes to no other than Adekanbi Oluwaseun Paul. Huh? Okay, Daniel Omole, all right. Adekanbi Oluwaseun Paul.
So number 5 for my list, Sky Team Product Sales. Mr. Ogunlade Oluwasegun. Ogunlade Oluwasegun, ẹ ṣá ọmọ alátẹ̀wọ́. You again.
Please rush forward if they call your name for the sake of the next person on the top 10 product sales goes to no other for the Millionaires Club, number 8, Oyeniyi Oluwatobi. Oyeniyi Oluwatobi. Oyeniyi Oluwatobi.
And the next person on my list, our coordinator himself, our committee coordinator, man of honor, man of value, Mr. Samuel Abimbola Ogunde.
Appreciate the great man.
Our coordinator for today.
President coordinator among the nation. And now goes to number 7 of the Millionaires Club, top 10 product sales, Adebayo Tobiloba. Adebayo Tobiloba, if you're in the building, come forward.
Adebayo Tobiloba.
And number 6 goes to, number 6 goes to no other than our very own, the same Peter Plus, double double. Ẹyọkan méjì. Peter Plus, let's appreciate the great lady. Top 10 product sales, number 6 position of the Millionaires Club.
You again.
The great lady. And moving over to number 5 of the top 10 product sales for the Millionaires Club. Olasukomi number 5, Tomiwa. Olasukomi Tomiwa. Are you in the building? If you are in the building, please rush forward.
Number 5.
When troubles come and my burdens be, when I'm still and waiting in the silence until you come, you see the world with me. You raise me up so I can stand on the mountain. You raise me up.
And to number 3 on my list, Sky Team Top Product Sales, Olúwanífẹ̀mí Samuel Ògúndé. Olúwanífẹ̀mí Samuel Ògúndé.
You raise me up so I can stand on the mountain. You raise me up to walk on stormy I am strong, I am strong when I am on your shoulder.
Seal up.
You raise me up to more than I can be.
And we have the number 4 for the top 10 product sales for the Millionaires Club team. And it goes to no other than our very own Daniel Omole.
Call him already. He's already here. So this person did a 7 sale figure in product sales.
To help me cope.
All the way from Akure, Adelusi Kolade Emmanuel. Joy Osadare, help me to give her a medal.
Of a fairy tale.
Adelusi Kolade Emmanuel, is he around?
You can face the future.
He's around somewhere. Please help us to bring him. You can come for it. You can come for it too.
So Daniel Omole is number 4.
I believe in angels.
All right, so we're moving over to number 3, Eyokomeji Meta. For the Millionaires Club, top 10 product sales goes to Oluwatobi Oladoja Victory. Oluwatobi Oladoja Victory. Let's appreciate the great man.
Oh my goodness. This man usually makes TikTok video for New Life products.
Amazing.
I'm not surprised. Ẹ fún látẹ̀wọ́, ẹ fún látẹ̀wọ́. Some of you like this now. Useless till ẹlòmíà máa fi TikTok ẹ ṣe. He used to use his TikTok to promote his business. That's what's up.
He's a social media product sales expert. Well done, Mr. Toby. So we're moving over to the number 2. Number 2 of the Millionaires Club product sales top 10 category goes to no other than Rhoda Olalekan. Rhoda Olalekan.
I have a dream.
Is in the building? Rhoda Olalekan.
To sing.
Is she around?
To help.
Is she around?
Reality.
Let's appreciate her as she comes forward. Number 2, top 10 product sales for the Millionaires Club team, Rhoda Olalekan.
Makes it all the while. You can face the future.
Number 2. So I'm going to be calling number 2 on my list, all the way from AIT. This lady, oh, seriously, she usually surprised me. I follow her WhatsApp almost every day. She always bombarding with product sales, and she always kill it. She always kill it. I usually track her PV, and she do well.
So this person, she promotes it on WhatsApp every day. She always do a personal flyer, she will do a video, she will do product testimony, product reviews. So no wonder she won number 2. She won number 5th last year. So join me to welcome number 2, all the way from AIT, Rafia, Kafidiya, and Abosede. Ẹ ṣalátẹ̀wọ́. Star girl. Oya, Alájà ó pọ̀. Hey.
I have a dream.
Let's appreciate Alaja as she comes forward.
Appreciate, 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 appreciate,
Kodia, let's appreciate her.
Appreciate.
Alaja to help me go.
See? Some of you are going to be promoting whiskey Burna Boy on your status. Eh? And they are not giving you any money. No profit.
If you see the one.
Moving over to the number one. Somebody say number one. Say number one.
You can fail.
The number one of the product sales category for the Millionaires Club. With a resounding applause, join me, ladies and gentlemen, as we make recognition and welcome to our top 10 number one product sales team category goes to Mr. Samuel and Abigail Omishakin.
Across the street.
Samuel and Abigail Omishakin, Why Sam?
I woke up early this morning.
The Sapphire director.
Appreciate him as he comes forward.
Nice one.
Thank God about the good, good things He has done for me. I thought about my lovely children. I thought about my pretty wife. All I could say was, Baba, thank you, Jesus, for singing, Mama, Mama.
So this all the award category we have been calling, any status can win it. Manager can win it, senior manager can win it, member can win it. So why not you? So the person I want to be calling, number one is Kaiti. Any other person, man of honor, man of value. This person actually has another event and is on his way. So when he come here, we still recognize him. Mr. Adetono Omoyemi. This person did multiple fucking seven figure. In a single month, he has seven figure.
When we get to heaven,
Product sales. Seven figure, that's a million plus. Product sales.
Jesus. Paul and Silas and Abraham, the whole of them will be there. Many, many questions I want to ask, many things I want to say. But first of all, I will go to him and say, "Thank you, Jesus." I'm singing, Mama, Mama, Mama. Ime, I gotta see that Mama, Mama.
And also, before we go to the completion, while we were organizing people to bring people into the hall, Mr. Waisam Samuel Omishakin also got the number 2 for the top 10 personal sponsoring. He has been outside coordinating people. Let's appreciate the great man. Number 2, top 10 personal sponsoring.
Bàbá mi gbẹ́rù mi ò bàbá, bá mi gbẹ́rù mi dórí. Má ṣe dá mi dá bùkátà mi o, Jésù ọba ìyè alágbára. Bàbá mi gbẹ́rù mi ò bàbá, bá mi gbẹ́rù mi dórí. Má ṣe dá mi dá bùkátà mi o, Jésù ọba ìyè. Ẹrù ayé mi tó ń wúwo bí irin, bàbá wá bá mi gbé. Ìṣòro èyí tó ń pa mí lẹ́rù o, Jésù wá fòpin sí. Sátánì ló dínkù ta,
Ẹrù ẹni tó fúyẹ́.
Okay. So without wasting our time, we are going to best senior manager. So this award category is only meant for senior managers. Okay. So please, if you're a senior manager, I beg you in the name of God, be active. Call your senior managers that are outside. So just tell them that they should pay attention. We'll call their names. Do you get my point? So the person that our honor guest that will help us recognize it is our New Life executive. Eshe, thank you so much. Our New Life executive. So please join us together for me to welcome our honor guest to recognize our top senior manager, Mr. Ifiok.
Okay. All right, all right. Are you alive? Are you awake? Give yourself a round of applause. Wow, let's also appreciate the Sky Team and Millionaires Club. How many of us want to be recognized on this stage by next year? Let me see your hand. Are you ready for that recognition? Are you working hard? How many of us want to be successful? Let me see your hand. Everybody in this hall, give yourself a round of applause. They say success is contagious, right? Yes. Success is attractive. And everybody likes success, right? So I'm particularly excited about what I'm seeing here. It shows that you are replicating what New Life believes in. So give yourself a round of applause. All right, for those who don't know me, I am an excited member of the New Life family. So when you hear about New Life and when you hear about sales and marketing or the field development, that is where I operate from. So my name is Ife Okodofia. I have been with New Life for about 10 years now. And I tell you, it's been a journey of great, great things happening in my life. Because I have been part of people's success, and I continue to be part of people's success. So let's give New Life a round of applause. And we appreciate each and every one of us for partnering with us. We believe that anybody can leverage in the opportunity we offer to become somebody. I remember when some of us joined us, and today we are Sapphire directors, we are Ruby directors, we are traveling internationally every year, courtesy of New Life International. I want to ask a question. How many of us know where we are traveling to next year? Let me see your hand if you are aware. Yes. We are traveling to one of the most beautiful places in the world, and that is Cape Town, South Africa. So if you are ready for that travel, let me hear you scream. Yes. Every international travel in New Life is special. I don't know what New Life is planning for us, but I tell you, and if you are here in this, you are a Sapphire director, and you've attended Leadership Summit, is an opportunity for you to have a taste of lifestyle courtesy of New Life International. So today, I bring you good news from New Life. And New Life Nigeria continues to lead the world. New Life Nigeria continues to do what? To lead the world. So, you need to be excited about the opportunity you have. Because in New Life, you learn, you do, you teach others.
What did I say? You learn, you do, you do what? You teach others. So, I believe that we are here for something special. I'm excited about the awards given out and I'm motivated. So tell yourself, I will be recognized. I didn't hear that. By this time next year, I'll be on this stage. I will get my own recognition because I believe that I can do even better than those that have been recognized here. So, we celebrate with you and we believe that those that have partnered with us, we are a network marketing company and we have been in Nigeria for more than 22 years now.
Appreciate New Life. Appreciate New Life.
So we welcome each and every one of us, partner with us, and I believe the sky will be your starting point.
Thank you, sir.
So this time around, we have been asked to recognize the top 10 senior managers. Senior managers are business builders. Senior managers are directors in qualifying. If you are a senior manager in this place, give yourself a round of applause.
Ẹ ṣáyín látẹ̀wọ́. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
So, both sides, we are going to recognize both sides, Sky Team and also the Millionaires Club. Are you ready for our top 10 senior managers? Senior managers are those that are qualifying at least 1,000 QPV every single month. We are not saying you stop there. We are saying take your next step and become a director in our business so that you can earn the maximum sales volume bonus. Ladies and gentlemen, let's welcome the top 10 senior managers.
So, number 10 on my list for Sky Team. Number 10 on my list for Sky Team event. Ladies and gentlemen, join your hands together for Mr. Joseph and John Alalade. Ó yá, ẹ ṣe alátẹ̀wọ́, ẹ ṣe alátẹ̀wọ́, ẹ ṣe alátẹ̀wọ́. It is a summation of your.
And while we are waiting for Mr. Joseph, number 10 of the Millionaires Club. Number 10, top 10 senior manager category goes to Taiwo and Kehinde Onigbide. Taiwo and Kehinde Onigbide. Taiwo and Taiwo Onigbide. Taiwo and Kehinde Onigbide. All right. Are you? All right.
And to number 9 on my list, our top 10 senior manager for Sky Team. It could be anyone. Ladies and gentlemen, join me to welcome Mr. Oluwaremilekun Adeniran. Oluwaremilekun Adeniran and Adewale Adeniran.
Ìlérí tí kò ní já, ìlérí tó tètè ń já sáyọ̀, Ọlọ́run lèmi fẹ́.
While we are waiting for Mr. Adeniran, moving over to the top 10, number 10, number 9 of the Millionaires Club goes to no other but Bolu Oluyode and Seyi Williams. Bolu Oloyede and Seyi Williams.
Olú Olóyèdè, Ṣèyí Williams máa gbọ́.
Rush up, rush up if you are in the hall, rush up.
Ìrètí ìlérí tí kò ní pẹ́. Gbogbo àwọn tó wà nílẹ̀, àwọn náà á ga.
And to the next, number 8 on my list. Number 8 on my list.
If you are the sponsor, come and help your downline to collect their award.
Number 8 on my list. Top 10 senior manager.
John Olúwọlé and Funke Olúwọlé.
John àti Fúnkẹ́ Olúwọlé, ẹ máa bọ̀ níwájú.
And we have another of the Millionaires Club top 10 senior managers.
Ìwọ tó bá ti nígbàgbọ́. Ìwọ náà á
Category number 8 goes to Tumushe and Grace Owo Eye.
Túnmiṣe and Grace. Owó ẹ̀yẹ, owó ẹ̀yẹ, owó ẹ̀yẹ, owó ẹ̀yẹ, owó ẹ̀yẹ. Ìlérí tó tètè ń já sayọ̀. Ọlọ́run lè ní fẹ́.
John Olúwọlé and Funke Olúwọlé, number 8.
Fúnkẹ́ Olúwọlé máa bọ̀ níwájú.
Call them if they are outside.
Ìrọ̀ mọ́ ẹ bàbá gbọ́ tèmi. Ìgbàgbọ́ o, ìgbàgbọ́, ìrètí,
Ìlérí tí
For number 7 on my list. For number 7 on my list, Mr. Olatunde Ogunde and Comfort Ogunde.
Mr. and Mrs. Ọlátúndé and Comfort, àwọn ọmọ Ògúndé.
Let's appreciate the great man as they come forward.
Olóhùn àfọ̀nà ara gbé mi ga. Òun àfọ̀nà ara lọ́nà
And while we move over to the number 7 of the top 10 senior manager category for the Millionaires Club, we have no other than Ayodele and Ayode Makinde. Ayodele, Ayode Makinde.
Ayọ̀délé Mákindé. Ayọ̀délé Mákindé. Àṣẹ. Àmì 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 o. Ìyó. Àṣẹ. Ọ̀nà ara o.
Ọ̀nà àrà o.
Ee, lómi
Máa wọnú àgbọ̀n yé.
And to number 6 on my list for Sky Team, Mr. Omotayo Adekale and Oluwaseun Adekale.
Mr. and Mrs. Ọmọ́táyọ̀ àtolúwaṣeun Adékalẹ̀.
Ó pọ̀.
Àṣẹ. Kí ló ṣe olóhùn àgbọ̀nà ara gbé mi ga? Òun àgbọ̀nà ara lànà fún mi.
And moving over to the number 6 of the top 10 senior managers category of the Millionaires Club, we have Pamilerin and Adenike Adebisi.
Pamílẹ́rìn àti Adénìkẹ́ Adébísí.
Is he in the building?
Ọ̀nà àrà ló gbà tó fi gbà wọ́n mọ́ Ísírẹ́lì.
Pamilerin and Adenike Adebisi.
Nígbà tí ìrètí dópin, òkun di Àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ.
Di ọ̀gẹ́lẹ̀.
Fáráò àtọmọ ogun rẹ̀ wọ́n ṣègbé sínú òkun pupa.
And to top 5 for my list. We are going to top 5. So these are top 5 senior manager in Sky Team. So number 5, Mr. Peter and John Adesiyan. Mr. Peter and John Adesiyan. Our number 5.
Peter and John Adesiyan. Peter, Pétérù and Johannu Adesiyan. Ọ̀nà àrà ló gbà tó fi gbà wọ́n mọ́ Ísírẹ́lì. Adesiyan nígbà tí ìrètí dópin, òkun di ọ̀gbẹlẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ. Fáráò àtọmọ ogun rẹ̀ wọ́n
Ṣègbé sínú òkun pupa.
And to the number 5 of the top 10 senior manager category for the Millionaires Club goes to no other than Solomon and Tosin Oyejobi.
Solomon àti Tosin, Solomon àti Tosin lórí rídìmù yẹn, ó ní ọba ní pé Daniel kò jẹ̀bi.
Solomon and Tosin Oyeba.
Ó ní kọ́ Daniel jáde.
Oyejobi.
Gbogbo àwọn tó dìtẹ̀ mọ́ Daniel.
And number 4 on my list, Mr. Abdulkadri Rasheed. Ran Rasheed Shitu.
Sínú kìnìún o.
Tó dé sàlẹ̀.
Abdulkadri Rasheed.
And Rasheed Shitu, please help me to call him outside. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè ó ti bọ̀.
Rasheed Abdulkadir Rasheed Abdulkadir Rasheed máa gbóhùn lẹ́nu mi dáadáa.
And going to the number 4 of the top 10. Thank you, thank you, thank you. Music. Music. Please cooperate with us. Number 4 of the top 10 senior manager category, Boluwatife and Emanuela Odufuwa. Boluwatife and Emanuela Odufuwa.
Olúwa ti fẹ́ Òdúfúwá àbí bẹ́ẹ̀ kọ́? Olúwa ti fẹ́.
If they are your downline, you can come in representation for that person.
Olúwa ti fẹ́.
If they are outside, put a call across.
Mọ́mí mi olówó ṣùgbọ́n mo lọ́lọ́run.
Moving to number 3.
So we are going to top three. So these are top three. They are going with award. They are also going on with number one is going on with gifts. So number three on my list, Mr. Moses Oyeyinka and Grace Oyeyinka. Ẹ ṣalátẹ̀wọ́.
Moses and Grace Oyeyinka, Moses and Grace Oyeyinka. Nítorí àwọn Oyeyinka ni màá ṣe sọ wípé ó ní máa jó, máa jó, máa jó.
Máyọ̀, máyọ̀, máyọ̀.
Moving over to the number 3 of the top 10 senior manager category for the Millionaires Club. And the certificate goes to no other than Tomisin Adesanyo and Adewale.
Tómisìn àti Adéwálé. Tómisìn àti Adéwálé.
Tomisin Adewale, Adesanyo.
Máa jó, máa jó, máa jó.
Máyọ̀, máyọ̀, máyọ̀.
Uyọ̀míyọ̀ léwu òsàn ó kàn mí. Hey, Uyọ̀míyọ̀, Uyọ̀míyọ̀, ó Uyọ̀, Uyọ̀míyọ̀ léwu òsàn ó kàn mí.
And number two on my list, number two top 10 senior manager in Sky Team goes to Mr. Mrs. Bose Buraimo and Olaoluwa Buraimo. Bose Buraimo and Olaoluwa Buraimo. Where is she?
Bọ́sẹ̀ àtọ́lá Olúwa.
Where is she?
Bọ́sẹ̀ àtọ́lá Olúwa. Uyọ̀míyọ̀, Uyọ̀míyọ̀.
Please go and have your seats. We don't want to mistake you for our winner. Go and have your seats. Why are you standing? Why are they standing there?
And moving over to the number 2 of the top 10 category of the Millionaires Club, we have no other for an exceptional effort and amazing capability of leadership, Erowosere, Ubogun, and Emmanuel.
Emmanuel àti Ugo.
Appreciate the great leader for the exceptional leadership effort in building the top 10 senior manager, Erowosere, Ubogun, and Emmanuel.
Sẹ́lẹ̀. Ó ní bó ti wọ́ lọ́rùn kí ló ṣe?
Ló ń ṣọlá rẹ̀.
Bó ti wẹlé dùwà.
Àwòrán nùgbà.
Eli Eli o.
And to our number one, top 10 senior manager for Sky Team, all the way from Akure. Man of honor, man of value, Mr. Osegale Juliet Joel. Osegale Joel and Osegale Olayinka.
Ọláyínká àti Joel. Bó ti wẹlé dùwà kílẹ̀ wí àwòrán. Eli Eli o.
Elijah.
Top 10 senior manager category for the Millionaires Club. Ladies and gentlemen, join me in recognition for the amazing leadership capacity to no other than Johnson Ojo and Johnson Rebecca Ojo. Let's appreciate the great person.
Johnson àti Rebecca Ojo.
Johnson Ojo and Rebecca Ojo.
Johnson àti Rebecca Ojo ó ní ẹ̀wà bá mi gbé Jésù ga òun làbò mi.
The building. Your downline, you can represent them.
Ẹ̀wà bá mi gbé Jésù ga òun làbò mi. Nínú jí ayé ó sọ mi ó ràgà bò mí.
Johnson Ojo and Rebecca Ojo.
Gbé Jésù ga òun làbò mi.
Let's take the picture.
Ẹ̀wà bá mi gbé Jésù ga òun làbò mi. Ẹ wá bá mi gbé Jésù ga òun làbò mi. Nínú jí ayé ó sọ mi ó ràgà bò mí. Sọ̀rọ̀ bí ti Jésù yóò. Ẹ wá bá mi gbé sẹ́. Ẹ wá bá mi gbé Jésù ga òun làbò mi. Ẹ wá bá mi gbé Jésù ga òun làbò mi. Nínú jí ayé ó sọ mi ó ràgà bò mí. Tó bá sọ̀rọ̀ bí ti Jésù yóò. Ó ní kí ló gbé fọlọ́hún tó fi dá ẹ lọ́lá? Kí ló gbé fọlọ́hún tó fi dá ẹ lọ́lá? Bó ṣe Indomie fọlọ́run. Indomie fọlọ́run. Ṣó ṣe àsáró fọlọ́run ni o? Àsáró fọlọ́run ni. Ṣó ṣe spaghetti fọlọ́run ni?
So we are going
Fọlọ́run ẹ̀sà.
Break it down.
Without wasting more time, we are going to EM. Okay. Hello. Some people in this award list, they have become a director. Okay. So please, please and please, I'm begging you.
All right.
If you have EM as your downline, if you're a director in the house too, please pay attention to your name. Come forward. If you're outside, you're a director, just come inside. So we are going to the best EM. This summation is based on your QPV over the years and based on number of personal sponsoring you have. Okay.
All right.
So if you are not on the list this year, make sure you are on the list next year.
Okay. All right. I just want to say something about the executive managers. So we have an incentive running, and that incentive is the fast start to director. So as many of us that are executive managers, including the top 10 that will be recognized shortly, you can key into that incentive and become the next director, because that is where we want each and every one of us to be there. So congratulations to the winners and also the top 10 executive managers. Thank you so much, ladies and gentlemen.
Thank you. So, for number 10, top 10 executive manager for Sky Team, number 10 on my list, ladies and gentlemen, join your hands together for Mr. Nifemi and Joy Ola. Ẹ ṣe ọmọ látẹ̀wọ́. Number 10.
Nífẹ̀mí and Joy Ọlá òní tèmi èrò kí màmá mi yé o máa tètè wálé o. Iṣẹ́ ajé máa ló sọmọnù bí òkò jàre èrò kí màmá mi yé o máa tètè wálé o. Máa tètè wálé.
Nífẹ̀mí and Joy Ọlá.
While we are waiting, all right, Miss Nifemi is here.
He's not a director o. Yes, he's not a director.
Okay. All right. Thank you very much. Please, please, and please, if your name is called, please run to the front. Don't stroll. Walk, walk fast or run.
The number 10 for the top 10 senior manager category for the Sky Team.
Iṣẹ́ ajé máa ló sọmọ nù bí òkò jàre. Èrò kí màmá mi yé o, má tètè wálé o. Iṣẹ́ ajé máa ló sọmọ.
The number 10 goes to Taiwo and Kudirat Kazim. Taiwo and Kudirat Kazim.
Táíwò àti Kudirat Kazeem.
Taiwo Kudirat Kazeem, come forward.
If he's not around, the sponsor can come in their behalf.
Táíwò Kudirat. Gbogbo àwọn Kazeem pátápátá.
Taiwo and Kudirat Kazim.
Táíwò àti Kudirat. Táíwò àti Kudirat.
So I'm going to number 9 on my list. Number 9 on my list, top 10 executive manager.
Please run, Don't walk, run forward.
Number 9. Ladies and gentlemen, join your hands together for Mr. Aduragbemi and Ezekiah Oluwasanmi.
Run forward, run forward, run forward.
Àti Ezekiah Olúwasanmi. Àdúrà gbẹ̀mí àti Ezekiah Olúwasanmi. Nítorí pé àwa dúpẹ́ orí àná.
And we have the number 9 of the senior manager, executive manager, top 10 category for the Millionaires Club, Okiki Ola and Oluwatoyin Fakorede. Okiki Ola, Okiki Ola and Oluwatoyin Fakorede.
Òkìkí Ọlá Olúwatóyìn mi.
And to number 8 on my list, top 10 executive manager for Sky Team. Ladies and gentlemen, join your hands together for Mr. Okeleye Boluwatife and Okeleye Olabanji.
Ọ̀kẹ́lẹ́yẹ Bolúwatifẹ́ àti Ọlábànjí.
Okeleye Boluwatife and Okeleye Olabanji. Someone should call him outside.
Bolúwatifẹ́ àti Ọlábànjí. Ọ̀kẹ́lẹ́yẹ. Àìlejò ti jẹ́ bèbí, àìlejò ti jẹ́ bọ̀bọ̀. Màgbá wọn sàn sókè lálá, màmá jó lọ.
Number 8 for the top 10 executive manager for the Millionaires Club goes to Joseph and Ayola Olarewaju. Joseph and Ayola Olarewaju.
Joseph àti Ayọ̀lá Ọlárẹ̀wájú.
Run forward, run forward.
Joseph àti Ayọ̀ọ́lá Ọlárẹ̀wájú. Wọ́n ní má máa ṣe pè mọ́, kí má máa ṣe
And to number 7 on my list, all the way from Ilesha. Ladies and gentlemen, join us together for number 7, top 10 executive manager for Sky Team, Mr. Morufu and Aliya Oguntoye. Mr. Moruf Oguntoye,
Mr. Moru, Mr. Moru,
aka Murphy, where are you?
Aka Murphy, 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 súnmọ́ wà níbí.
And we have the number 7 of the top 10 executive manager for the Millionaires Club goes to no other than Oluwaseun and Adenike Fatumise. Oluwaseun and Adenike Fatumise.
Olúwa ṣeun àtàdénìkẹ́ Fátúnmiṣe. Máa wí o, máa wí, máa rí máa rò máa rí sọ. Èyí tí mo fi join Sky Team, máa rí máa rò máa rí sọ.
Number 6 on my list, top 10 executive manager for Sky Team. Ladies and gentlemen, join me to welcome Mr. Onosanya Adewale Onosanya Aderemi.
Ọ̀nà sọ̀yà Adéwálé, wà rí wà rò máa rí sọ. Ìdí tí mo fi join Sky Team tẹ́ bá mi lè rè máa rí sọ. Gbogbo Millionaires Club pátápátá ẹ máa gbọ́.
Lẹ́nu mi dára. Ó ń ṣọmọ lókun bẹ́ẹ̀ ni a kò ní sí pẹ̀lú òbí rẹ̀. Mari maro mari wí, mari maro mari sọ. Ẹ̀sà.
And we have the number 6 of the top 10 executive manager category for the Millionaires Club. And it goes to no other than Enoch Lamikarade and Rosemary.
Rosemary.
Number 6, Enoch Lamikara and Rosemary.
Enoch and Rosemary. Enoch and Rosemary. Lójú ẹni tí ó kẹrù àṣà.
And to number 5 on my list, ladies and gentlemen, number 5, Executive Manager, my team, Comfort and Akintayo, Comfort. Akintayo, Comfort.
Akíntáyọ̀ Comfort, àwọn ti Sky Team nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Comfort, Akintayo.
Ilé tọ́lọ́run kọ́ nìyẹn, kò sẹ́dá tó lè dà yẹn wó.
Where are you?
Comfort.
Where is she?
Ìlú tọ́lọ́run bá ti ń jọba.
While we are waiting for Comfort Akintayo, we move over to the number 5 of the top 10 executive manager category for the Millionaires Club. And this goes to no other than Kingsley and Faith Ugu. Kingsley and Faith Ugu.
Kingsley and Faith Ugu. Kingsley and Faith Ugu.
To number 4 on my list, top 10 executive manager, Mr. Timileyin Oluwabusuyi and Teresa Oluwabusuyi, all the way from Ado Ekiti.
Mr. Timileyin and Teresa, àwọn tí Adó Èkìtì. Àwọn tí Adó Èkìtì ń gbọ́, gbogbo tí Adó Èkìtì ń gbọ́.
When your name is called, please run forward, run forward.
Ọlọ́run ló lè fún mi láyọ̀.
And we have the number 4 of the top 10 executive manager category for the Team Millionaires Club. And this number 4 goes to Esther Efushile and Olubumi Fakolede.
Esther àtolúbùnmi, Esther Ayaba àtolúbùnmi, ènìyàn ò lè fún ní láyọ̀ kó pẹ́.
Efushile And Olubumi Fakolede.
And two.
Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀.
So we are going to top 3 here in Sky Team. So these are top 3. Ladies and gentlemen, join me to welcome Mr. Oluwatimileyin and Oluwatosin Onana.
Olúwa tì mí lẹ́yìn àtolúwa tó sin ọ̀nà náìkè, àbí bẹ́ẹ̀ kọ́?
Onana Ike orí pé.
Bẹ̀mí bá ṣe wà láyé, ìrètí òpin o.
And we're moving over to the number 3.
Àtọ̀rọ̀ gbogbo lọ́wọ́ Ọlọ́run kì í kánjú.
Ẹyọ kan, méjì, mẹ́ta.
Ọ̀rọ̀ Olúwa.
You again.
Ìṣọ̀lá ìṣẹ̀láyé.
Ọmọ kìkì ọmọ àkìgbè àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa.
Ìṣọ̀lá ìlú ohun tó dára.
Ee,
Ọlọ́run ló lè fún ní láyọ̀. Ènìyàn ò lè fún ní láyọ̀ kó pẹ́. Kó pẹ́ títí òun agolo lápè bàbá. Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀.
Fún mi láyọ̀ o.
Fún mi láyọ̀. Fún mi láyọ̀.
Ladies and gentlemen,
Ire òsà.
Thank you. Ladies and gentlemen, we're moving over to the top 10 executive manager position number 3. Ẹyọ̀kan, méjì, mẹ́ta goes to Joshua Oguremi and Oguremi.
Joshua Ògúnrẹ̀mí, gbogbo Ògúnrẹ̀mí pátápátá, ó ní gbẹ́kẹ̀lé Jésù
Àpáta tí kì í yẹ̀ o.
Má torí àròkè
Kò ṣe sí ẹlẹ́dàá rẹ̀.
Ìrònú òkà kankan, ọ̀rẹ́
Lọ ní sùúrù.
And second,
Olúwa òkú.
So this person is number second on my list. Top two executive manager in Sky Team, Mr. Marvelous Joy.
Mr. Marvelous Joy. Marvelous Joy, ó ní sẹ́, what a marvelous God, what a marvelous God, what a marvelous thing.
Marvelous Joy.
He used to do marvelous things. What a marvelous. He used to do marvelous things. Marvelous, the thing that is impossible, the thing that money cannot buy.
And we are moving over to the number two position. Number two, ladies and gentlemen, the top 10 executive manager for the Millionaires Club goes to no other than Mr. Simeon Olaniyi and Toyin Olaniyi.
Mr. and Mrs. Olaniyi, Mr. and Mrs. Olaniyi, ó ní what a marvelous God, what a marvelous God.
He has done marvelous things for me. What a marvelous God, what a marvelous.
He used to do
Marvelous things for me.
what a marvelous.
Simeon Olaniyi and Toyin Olaniyi.
What a marvelous God. He has done marvelous things for me.
What a marvelous God, what a marvelous. He used to do
Marvelous things for me.
Now, I'm to number one on my list. This is number 1 a.m. If you are number one here, make sure next year I want to see you become a director. Ladies and gentlemen, our number one for executive manager, Sky Team, no other person than Mr. Kehinde Alud Audu Musbau Audu.
Mr. Kẹ́hìndé, àbí bẹ́ẹ̀ kọ́, Mr. Kẹ́hìndé. Nítorí Mr. Kẹ́hìndé ni màá ṣe sọ pé níbi tí ó gbà kọjá, ọ̀kan gbàgbé sọdá. Oúnjẹ tó
Tó máa rà rẹ̀ tán. Àwọn tó jẹ́jẹ́ mi tán.
Ohun gbogbo ló jẹ́ bàbàrà fún wọn ni wọ́n fi ṣàrà fún mi. Torí òrà
Gbà ní.
Torí òrà
Àánú gbà.
Irú
Ìrírí tí ó rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú
And we are moving over to the number one.
tí ó rí làwọn kan rí gbà.
The number one of the top 10 executive manager. Number one goes to no other than in the Millionaires Club team, Kuyat Ibrahim and Isiak Ibrahim. Kuyat Ibrahim and Isiak Ibrahim.
Mr. and Mrs. Ibrahim wọ́n sọ wípé sẹ́wọ̀n ó máa bàtà látù ránṣẹ́ o.
She's coming. Put step, put your step, put your step, put your step so that you can step up.
Wọ́n máa bàtà látù ránṣẹ́ o. Alájà wọ́n máa.
Back step, back step, when you step up.
Nígbà tó jẹ́ máa gbé, jẹ́ máa gbé, jẹ́ máa gbé Mẹ́dínà.
Number one.
Ó máa dọ́là jù.
Bóyá àsálàtù ni màá ṣe nílé ayé mi o.
Wọ́n ní máa tẹ̀lé kí wọ́n bá wa nù.
Àsálàtù ni màá ṣe nílé ayé mi o.
Kókó.
Ààyè ọpẹ́ tún yọ pẹ̀lú ohun gbogbo tàti là kọjá kí ló ṣe?
Ó padà já síre, ó padà já sáyọ̀ o. Àánú ló mú wa ò lọ dání.
Ṣó ní ayé ọpẹ́ yọ?
Ayé ọpẹ́ yọ, ilé ayé tilẹ̀ lé kókó.
Okay. All right. So we are going to the next level now. Okay. All right. So the next award, because of our time, we are trying to rush things very fast. So we are going to the next level now. The level we are in now is director level. Okay. All right. If a director say I'm alive. Ah, what is law? If you say I'm on the way. Say I'm excited.
I'm excited.
So now, if we call any of your directors, please make sure you join your hands together to celebrate them. Okay? I'm going to also invite our honor guests to help us recognize our top directors. If you're a director and you are working outside, please come inside. Ẹ bá mi sọ fún wọn ta ìjọ, kán wọlé, kán change. So I'm inviting our honor guests, no any other person than our number one president team member 2024 New Life International Indaboski Bahose. Back to back 2023, 2024, our five UB director, Mr. Olabode Oladele.
President number one among the nation. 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 President number one among the
Ló sọ̀rọ̀ kan sí mi létí. Ó ní when you see me dance, I dance like a winner man o.
When you see me dance, I dance like a winner man o.
When you see me dance, I dance like a winner man o.
When you see me dance, I dance like a winner man.
When you see me dance, I dance like a winner man o.
I dance like
Ó ti di ó ti di ó ní no be say I dey craze, na God I dey praise o. No be say I dey craze, na God break it down down song.
Appreciate yourself. Pàtẹ́wọ́ fúnra ẹ bó ṣe fẹ́ ṣoríire sí. Pàtẹ́wọ́ fúnra ẹ bó ṣe fẹ́ step up sí. Pàtẹ́wọ́ fúnra ẹ bó ṣe fẹ́ gba award sí. Pàtẹ́wọ́ fúnra ẹ bó ṣe fẹ́ lówó sí. Appreciate yourself very well. Appreciate your sponsor. Look where your sponsor is. Sọ pé sponsor mi ẹ ṣé. Wo bí tí sponsor ẹ wá, sọ pé sponsor mo dúpẹ́. Sọ pé sponsor, I love you. Appreciate God Almighty. We all run the race, God Almighty grant us the grace. Yes, we need principle to prove our business. We need principles to make our business work. Yes, I will want to appreciate Sky Team General from distributor, sorry, from member to president team. This team has been one of the team I love most. Because remember, going back to how we start then, it does not look like we are getting somewhere. But glory be to God today.
We are getting there. If you know you are getting there, say, "I'm alive." In the house today, we have our New Life staff. We appreciate your presence. And I have my diamond, my friend, Mr. Salam. I appreciate you too. And to all Sky Team members, I say well done. As a matter of fact, days like this is to celebrate team members that perform, that did extraordinary things. And at the same time, if you are unable to receive award today, don't feel bad, don't feel sad. All of us cannot have the award. Shey you know? But there's something you can do for yourself. You can go back home, re-strategize, make a plan, and do it again. Trust me sincerely, I am this type that award, you see, this garden has been one of the garden that built me. I've attended events where they give award, and I know some award that I really love to have, but I don't meet up. So whenever I go back home, I'll be like, "Wow." Ever since I've been in school, I've never been called out for either number one, number two, number three. Ẹ̀yìn láti lọ́ mọ́ mú wá tiwa. Out of 25 students, èmi máa ń ṣe bí 24, 23. I no dey try. But then I ask myself, ah, ẹ jẹ́ ká tiẹ̀ rí kan gbà láyé wa. So in a program like this, I remember then, I was given award, but kò tí fún mi nǹkan tí mo wá kọ́ sára àwọn award tí mo wọ́n gbà school náà ní ká lọ máa mú látẹ̀yìn. So glory be to God. Last 3 years, I am able to struggle into number 9 president team. So mo tún ṣì ní pé, ah, ṣé ẹ̀yin náà ti ṣé ó rí tèmi mú látẹ̀yìn ni? But glory be to God. A padà sílé, we re-strategize. Tell someone beside you, re-strategize. Trust me, there is nothing bad about you two becoming award receiver. But at the same time, either receive it or not, it's just to encourage ourselves. Are you getting it? It's just to celebrate people and to identify people that really have the key and know who to work with. Are we together? Trust me sincerely, me being here, I dey snap those pictures of our number one, number two, number three. 'Cause me, I go call you, ẹ wá kọ́ mi iṣẹ́. Okay. These are the things expected from us all. Please appreciate my trainer, Mr. Lani Sampson. Appreciate my sponsor, Mr. Jewole Michael. Standing before you today is Raphael and Bola Tito. Yesterday, nobody. Today, five Ruby director. Yes, they called me out to celebrate our directors. Trust me sincerely, you all know life begins at. Ẹni tó sọ̀rọ̀ yẹn, you've never passed through my training. For those who passed through my training here, life begins at. Ah, it's a fuck up. No wahala. Sky Team. Not to waste our time, please appreciate all our directors. We call them. So we are starting from number what?
Number 10 on my list. Number 10 on my list. Top 10 director for Sky Team.
Okay, we are starting from number 10. Okay. I'm coming. Sorry. Okay. So now we'll be calling, I don't know, but then as we call our directors, let me tell you who director is. Director is someone that has practiced. You see, this is our business. You will first of all be trained to become a leader. You first of all train yourself to become a leader. Self-discipline, everything. Wọ́n máa ṣe lé ẹ lórí. Now you now have to go out to go and work on people. Ìwọ tó bá sì ń ṣiṣẹ́ lórí ara ẹ, iṣẹ́ kékeré ló ṣì ń ṣe. Until tó bá tó ń ṣiṣẹ́ lórí àwọn èèyàn tó wá bá irú èèyàn bíi tiẹ̀ pàdé. You see, that period, leader in you itself will come out. And as a director, director is someone that has fight the battle and almost won.
Please appreciate this set of people because they've not worked on themselves alone, they've worked of numbers of people. As we welcome them, join me and appreciate our top 10 director.
And number 10 for the top 10 director, the Millionaires Club team goes to no other than a great and amiable leader. Join me and give recognition as we make welcome Oluwagbenga Onan Olale Olare Olarele.
Ajala.
Ajala.
Oluwagbenga Ajala joins us together for our top 10 directors. Ajala.
Ìwọ ni o.
Olarele.
Ọlọ́run o. Olódùmarè ọ̀gá ògo. Ìwọ ni o. Ọlọ́run Elédùmarè ọlágbára.
Top 10 director for Sky T, Mr. Ọmọyẹmí Àfẹ̀yíkẹ́mi Adétọ̀nà.
Ọ̀gá ògo, ìwọ ni o.
Mr. Moyeni. Mr. Moyeni Adétọ̀nà.
Elédùmarè alágbára.
Mr. Moyeni Adétọ̀nà.
Ká tó dá ayé ìwọ ti wà. Ká tó dá ọ̀run.
And the number 9 of the top 10 directors for the Millionaires Club goes to no other than an amiable leader by the name Valentine and Thomas Aluele.
Ọlọ́run bàbá. Ọlọ́run bàbá. Ọlọ́run
Valentine Aluele.
Ni wọ́n ti wà.
Mr.
Ká tó dá ọ̀run ni wọ́n ti ń jọ.
Valentine.
Tell them to come inside. All directors working outside should come inside.
Somebody call him outside.
Ọlọ́run ẹ̀.
So number 9 on my list goes to Mr. Oluwasegun and Okikiola Ogunade, all the way from Ijebu.
Olúwaṣẹ́gun Òkìkíọlá.
Clap, appreciate success, appreciate success.
Olúwaṣẹ́gun Òkìkíọlá.
Ọlọ́run ọmọ. Ọlọ́run ẹ̀. Mímọ́.
Olúwaṣẹ́gun Ọlọ́run.
Bàbá ṣe Ọlọ́run ọmọ. Ọlọ́run ẹ̀. Mímọ́. Ṣeré Ọlọ́run bàbá.
Olúwaṣẹ́gun.
Ọlọ́run ọmọ.
Olúwaṣẹ́gun.
Ọlọ́run ẹ̀.
And the number 8 for the top 10 directors for the Millionaires Club goes to no other than Johnson Elizabeth Adeniji. Appreciate the great man.
Fi mí lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀.
And to number 8 on my list. So this person is actually a Safa director now. All the way from Abuja, it goes to Prince Victor Adewale Owó Ẹ̀yẹ.
Ọlọ́run.
Prince Adéwálé Owó Ẹ̀yẹ.
Fi mí lọ́kàn.
Adéwálé Owó Ẹ̀yẹ fi mi lọ́kàn balẹ̀.
Fi mí lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀. Fi mí lọ́kàn balẹ̀. Jẹ́ kó dára fún mi o. Ọlọ́run. Jẹ́ kó dára fún mi o. Ọlọ́run.
And we have the same person, Johnson Elizabeth. He was absent, he was outside then. He won the top 10 number 1 for the top 10 personal sponsoring. Mr. Johnson. Let's appreciate the great man. Number 1.
Mr. Johnson number 1. Mr. Johnson number 1. Number 1. Ó ní má dá mi dá ṣòro mi. Má dá mi dá ṣòro mi o. Ṣe ni kò ràn mí lọ́wọ́ o. Fi mí lọ́kàn balẹ̀. Má dá mi.
And we are moving over to number 7.
Break it down.
Number 7 of The top 10 directors for the Millionaires Club goes to no other than Temiloluwa Anyabule and Fumilayo Anyabule.
Temiloluwa. Tèmilolúwa àti Fúnmiláyọ̀ Àyànbùlé. Tèmilolúwa, Fúnmiláyọ̀ Àyànbùlé.
Ó wá sọ pé ó ní ayé ń retí ẹlẹ́yà mi ó sọ̀sọ̀.
Wọ́n retí ẹlẹ́yà mi ò lójoojúmọ́.
Wọ́n ti
Kóra wọn jọ ò láti gbẹ̀gàn.
Break it down.
Number 7 on my list. Actually, this person is now a Sapphire director. Ladies and gentlemen, join me to welcome all the way from Akure, Mr. Tajudeen and Latif Onodeko.
Àwọn Takúrẹ́ olóyè mẹ́kun Tajudeen.
All the way from Akure.
Tajudeen. Gbogbo àwọn Àkúrẹ́ olóyè mẹ́kun. Tajudeen. Wọ́n tún máa bí mi pé bàbá àdúrà
Rọra mi àgbẹ̀sẹ̀ sọ̀sọ̀.
Èmi ló ń bá wí yẹn o, Ọlọ́run òkè. Dákun máa wò mí níran, máa jẹ́ kókó ayé kò mí mọ́lẹ̀.
Ẹ̀sà.
And moving over to the number 6. Number 6 of the top 10 directors for the Millionaires Club, Boluwatife and Dadasola Durodola.
Bolúwa ti fẹ́.
Boluwatife and Dadasola Durodola.
Wọ́n ní pé bàbá àdúrà rọra mi.
Olúwa ti fẹ́.
Èmi ló ń bá wí yẹn o, Ọlọ́run.
And to number 6.
Dákun máa wò mí níran.
To number 6 on my list. So this person is now an emirate. He's a car owner, also a Venza man. Join me to welcome Mr. Taiwo Akande Saliu.
Táíwò àti Kẹ́hìndé.
Venza boy.
Bàbá àdúrà.
Rọra mi àgbẹ̀sẹ̀.
Táíwò àti Kẹ́hìndé.
Wí yẹn o, Ọlọ́run.
Dákun wá
Wò mí níran.
Hey, torí pé ìwọ
Ìwọ ni kì í dojú tì ní.
Táíwò àti Kẹ́hìndé máa gbóhùn lẹ́nu mi dáadáa. Wọ́n ní sọ wípé wọ́n ṣe bó ti tán. Wọ́n ṣe bó ti parí. Ọ̀nà tó lù wá.
And we are moving over.
Ó tún wá jọ́nà ìyanu.
Ẹ wò ó, ẹ tún wò.
Thank you, thank you, thank you.
Break it down.
Moving over to the number 5 of the top 10 director. Now, this person is now an Emirate director. It's no other than a great and an amiable leader and a business builder by the name Feromi Olatunji and Olabisi Olatunji.
Fẹ́rànmi Ọlátúnjí. Fẹ́rànmi àtọ́lábísí ó ní ẹ wò ó.
Ẹ tún wò.
Ó yá ọ̀la ò tán.
Tán ọlá kù sẹ́yìn jaburata.
Ó yá ìwọ ti gbóhùn Olúwa tó wí pé wá wá. Hey, arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa rẹ̀ kò tí wá. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó ní ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
And to number 5. And to number 5 on my list, top 10 director, Mr. Joseph and Joseph Aladuro.
Mr. Joseph, ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mr. Joseph.
Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Mr. Joseph, ògo ló jí ẹ lóru àná. Ògo ló jí ẹ lóru èní. Ògo rẹ̀ unlimited terabyte.
Break it down.
Ẹ̀sà.
And moving over to the number 4. Number 4 of the top 10 director for the Millionaires Club. Ladies and gentlemen, join me welcome and give recognition to no other than an Emirate director By the name Quadri and Adeola Tijani, alias TJ.
Quadri Tijani, Quadri Tijani, Quadri Tijani.
All the way from UAE.
Quadri Tijani. Quadri Ó ní báyé bá ń bínú kí wọ́n
Dubai boy. All the way from Dubai.
Abibi.
Bí wọ́n bá ní tẹ̀ kókó sábà tán kiri. Àwọn tó fẹ́ wọn kọ́ láwọn máa tàn rẹpẹtẹ.
Abibi. Now we are moving over to number 3.
To number 4 on my list, all the way from Ilorin, man of honor, man of value, Mr. Ogundipe Isaiah Solomon, Akiade.
Isaiah Solomon Ogundipe, Isaiah Solomon Ogundipe, ó ní ìbáyé bá ń bínú kí wọ́n
Ṣá máa tẹ̀síwájú.
Bí wọ́n bá dìtẹ̀ kókó ṣá máa tàn kiri. Àwọn tó fẹ́ wá kọ́ láwọn máa tọ̀ síwájú. Ìṣe rere má ṣe dópin Báyé
láyé wọn. Báyé bá bínú kí wọ́n ṣá máa tẹ̀síwájú.
Bí wọ́n bá dìtẹ̀ kókó ṣá máa tàn kiri.
Number 1, number 2, number 3. Ẹyọ̀kan, méjì, mẹ́ta. The top 10 directors for the Millionaires Club. Number 3 goes to Olatubosun Akinyele and Oluwatoyin.
Ọlátúnbọ̀sún yóò ní tèmi.
Olatubosun Akinyele and Oluwatoyin.
Olúwa tó sì tí mo kọ́kọ́ rí. Olúwa tó yìn yé mo gbàlódé.
Bébà díẹ̀.
Máa gbádùn lẹ́nu mi dáadáa.
Moving to number 3 on my list.
Báyé bá bínú kí wọ́n
Ṣá máa tẹ̀síwájú.
Bí wọ́n bá dìtẹ̀ kókó ṣá máa tàn kiri. Àwọn tó fẹ́ wá kọ́ láwọn máa tàn rẹpẹtẹ. Ìṣeré ẹ̀sọ̀.
And to number 3 on my list, top 3, Mr. Shehu Ayomide Akari Ajoke. He's not a software director.
Báyé bá bínú kí wọ́n ṣá máa tẹ̀síwájú. Gbogbo àwọn ti Sky Team, the Millionaires Club, Millionaires Club, bí wọ́n bá dìtẹ̀ kókó ṣá máa tàn kiri. Àwọn tó bá láwọn máa tàn rẹpẹtẹ. Ìṣeré
And the number 2 for the top 10 directors for the Millionaires Club, number 2 goes to Michael Agunloye and Samuel. Michael Agunloye and Samuel.
Michael àti Samuel ó ní báwọn kan bá kóṣẹ́ nígbà kan láyé wọn. Bí wọ́n bá wá dolówó, wọ́n á sọ wípé ìyanu ni. Báwọn kan bá wá yàgàn, tó bá wá dọlọ́mọ yé. Wọ́n á sọ pé ìyanu ni, lóòótọ́ ni ìyanu ni. Bọ́kọ̀ bá dànù torú dédé, ẹnì kankan ò farapa. Ẹni orí rẹ̀ wọ́n gbẹ nílẹ̀ láròpin tọ́lọ́run wá gbé ga. Ẹni tó gbọ́jọ́ ikú ẹ̀ tó palẹ̀mọ́ tí ò padà wá kú mọ́. Gbogbo ẹ̀ ló jẹ́ ìyanu lóòótọ́ ni
ìyanu.
Moving to number 2 on my list, man of honor, second best top 10 director, Mr. Adesoji Joseph Adenike Adesoji.
Mr. and Mrs. Adesoji. Mr. and Mrs. Adesoji. Gbogbo ọ̀nà tí ẹ ń gbà lolúwa ti ń ṣáájú ẹ lọ ló ń ṣáájú ẹ bọ̀.
Our committee.
Mr. and Mrs. Adesoji, ọ̀nà kọ́nà tẹ́ṣù lè gbà ló ń bá ẹ di pátápátá.
Merciful God.
Bóyá máa fi jóyin ọba,
Máa fi jóyin ọba ògo.
And we are taking it another step higher. Another one. Number 1. The number 1 of the top 10 director, the Millionaires Club goes to no other. Number one, Mr. John and Justina Odede.
John and Justina. John and Justina. Agbọ́dún lẹ́nu
Number one.
Àfijọ́ yin ọba. Àfijọ́ yin ọba ògo.
Number one.
Hey, máa pàtẹ́wọ́ yẹn lẹ́dùn.
Number one.
Ọba mímọ́. Sásá. Nítorí John, nítorí John, nítorí John, ayé ẹ má nà bọ̀bọ̀ yẹn. Ara wa ni,
Ara wa ni bọ̀bọ̀ yẹn, ara wa ni.
And to number one, top 10 director team, Sky Director, all the way from Osogbo, Mr. Ayomide and Bolanle Olowokere, aka King Jax,
Gbogbo Òṣogbo òròkí.
Ascenti,
Àwọn olówó òkèrè.
Olowokere Ascenti.
Àwọn olówó òkèrè. Àwọn náà dúpẹ́ lọ́tún sọ pé Olúwa ẹ tóbi. Ẹ tóbi o, ẹ tóbi lọ́ba gidi gan. Gbogbo Òṣogbo òròkí. Àwọn gan represent. Wọ́n represent. Olúwa ẹ tóbi. Ẹ tóbi o, ẹ tóbi lọ́ba gidi gan. Nítorí pé
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Ó ní bó ṣe tóbi tó lánàá rẹ̀ máa tóbi. Ó tóbi tìfẹ́tìfẹ́. Ó ní májẹ̀mú sọ̀rọ̀ bá mi dẹ́ni lọ́rùn ni sọ̀rọ̀ bá ògùn dé. Àrò ńlá tó gbọ́ jíjẹ mímu ẹ̀dá ayé gbogbo aláyí lè tán ọgbọ́n tó kọjá orí ayé gbogbo ẹ tóbi lọ́ba.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, Ẹ tóbi.
Ìràwọ̀ Ògúndé.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi.
Ìràwọ̀ Ògúndé.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ làbí wá sọ pé "Hey, ó gbà ó gbà ó gbà yágíyágí lára mi o." Ó gbà yágíyágí lára mi o. Àwọn Sky Team náà rèé. Millionaires Club ni wọ́n ń jó. Àtìgbàgbé yé onìkan yín láyé. Ọlọ́lá tí mo bá ròde ni. Gbogbo àwọn director pátápátá ni mo kí. Àwọn tí Sky Team máa rèé. Gbogbo Millionaires Club máa gbọ́. Ọlọ́lá tí mo bá ròde. Ó gbá yágíyágí lára mi o.
You can go have your seat. Thank you. Thank you. Thank you so much. Without wasting much of our time, we are going to team sponsoring. So team sponsoring, only people that so qualify for it are directors only. So based on number of distributors you produce in your team. So it's a summation every month, starting from September last year to September this year. Okay, are you ready? Have your seat. Let's take a picture and let's go to have a seat.
Orúkọ Jésù yìí. Ó gbá yágíyágí lára mi o, ó ń gbá yágíyágí, ó gbá yágíyágí lára mi o. Ó gbá yágíyágí lára mi o. Yágí lára mi o. Gbogbo Sky Team, gbogbo Millionaires Club, orúkọ Jésù yìí dùn.
Ògo ló jí yín lóru àná. Ògo ló jí yín lóru ẹ̀ní. Gbogbo di Millionaires Club o. Ògo ló jí yín lóru ẹ̀ní. Ògo yín unlimited terabyte. Tàwọn táyín náà network. Ògo yín unlimited terabyte. Tàwọn táyín náà net. Ó yá, ó yá, máa wò máa wò wọ́n, wọ́n lógo láyé.
So we are moving to team sponsoring. So team sponsoring, all directors and above can win. Directors, Emirats, Fire, Ruby, PT can also win it as well. Yes, a present team member can also win this award. And we have Indaboski Bahose in the house. He has won it before. Team, yeah, he has won it before. So on my list, I'm going to go to number 10. Top 10 team sponsoring. Top 10 team sponsoring. In top 10 team sponsoring 2024, Sky Team, ladies and gentlemen, join your hands together to welcome Mr. Ogudipe Isaiah Solomon, all the way from Akure, Ilorin.
Solomon, àwọn tí lọ́rin ń kọ́.
Akinade, where are you?
Akínyadé Solomon, no be you I carry go, but na you I go carry go. Sisi I carry go. Yeah. No be you I dey beg on o, but you I want to know. Sisi Ferrari o. Baby sweet, baby nice, baby do the do the do, carry go die. Mo mọ̀ kó máa ìyàwó mi. Mo lè wà kó wà bá, mo lè bá máa dùn ká sẹ́mi. Wojú o, ẹ̀sà.
For the top 10 team sponsoring, the number 10 position, the number 10 position for the Millionaires Club goes to no other than Mr. Okugbe Idealoise and Francis. Okugbe Idealoise and Francis.
Okute. Okute. Okute, Okute, Okute.
Our Ruby director.
Ó yá, wojú o. Baby wojú o. Baby ó yá, wojú o.
And to number 9 on my list. And to number 9 on my list, team sponsoring all the way from Akure, Mr. Tajudeen and Latif Onodeko.
Mr. Tajudeen àti Latif Ọ̀nàdẹ̀kọ́. Wojú o. Hey, baby kò yá wojú o. Wojú o. Baby kò yá wojú o. Nobody go dey
And the number 9, Number 9, number 9 for the top 10 team sponsoring for the Millionaires Club goes to no other than a great and amazing man, a leader, amiable leader, and a sapphire director in the business.
when money no dey. Ẹ̀sà ẹ̀sà.
No other than Mr. Akinola and Alex Oyeshiku.
Nítorí Mr. Akínọlá Alex Oyeshiku la fi sọ wípé ikú ò sí o, àrùn ò sí o, àwa tá bọ́lọ́run rìn ṣe lára lè kókó kílẹ̀ wí ikú ò sí o, àrùn ò sí o, bọ́lọ́run rìn ṣe lára lè
In the building. Akinola and Alex Oyeshiku. Akinola and Alex Oyeshiku, the sponsor, anybody can come on his behalf.
And to number 8 on my list.
Ẹ, ẹ.
Number 8 on my list. Our top 10 team sponsoring, Mr. Ayo Oluwatomiwa Oluwadare and Oluwadare Adeola.
Mr. Yotomiwa Atolúwadáre Adéọlá. Mr. Yotomiwa Atolúdáre Adéọlá, ikú ò sí o, àrùn ò sí o, àwọn tó ń bọ̀ Ọlọ́run ìgbé ikú ò sí o, àrùn ò sí o, àwọn tó ń bọ̀ Ọlọ́run ìgbé lára lè. Ló tún wá sọ pé count your blessing in
Dé.
John and Justina. John and Justina, máa gbóhùn lẹ́nu mi dáadáa. I'm going higher, yes I am. I'm going higher today. I'm going above the shadow. Into the presence of God.
Into the presence of Jesus.
I'm going higher today. Yes.
And to top 10, number 7 on my list, Sky Team, Mr. Israel and Gbọ́tèmi Farotimi. Israel and Gbọ́tèmi Farotimi.
Bẹ́ẹ̀ni bá yọ lẹ́dà ohun burúkú á máa yọrù wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run ń fẹ́ lọ́mọ ènìyàn ń fẹ́. Gbogbo ẹ̀yin Sky Team yẹ ó ní tèmi dáadáa.
Okay.
Gbogbo Millionaires Club, ẹ máa gbóhùn lẹ́nu mi kúlẹ̀kúlẹ̀.
Okay. Number 8. John, number 7. So we have number 8. It's no other than a great and an amazing and amiable leader in the business, Oluwatosin and Oluwakemi Agbomusherin.
Olúwa tó sìn àti Olúwakẹ́mi, ẹ máa gbóhùn lẹ́nu mi dáadáa. Ẹni bá yọ́nú sí ẹ, ẹni bá yọ́nú sí ẹ, Olúwa tó sìn, Olúwakẹ́mi yẹ ó ní tèmi dáadáa.
Latest one.
Ẹni bá yọ́nú sí ẹ, ó ṣíwájú.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lọ́ọ́ máa rí.
Gbogbo Sky Team máa gbóhùn lẹ́nu mi dáadáa kúlékúlé.
And number 6 on my list. For number 6 on my list, top 10 team sponsoring, Mr. Adesoji Joseph and Adenike Adesoji.
Mr. Adesoji.
You again.
Mr. Adesoji. Adenike yẹ ó ní tèmi ẹni o. Ẹni bá yọ́nú sí ẹ, Adesoji.
Photographer. Photo, photo.
Adenike ẹni bá yọ́nú sí ẹ, ó ṣojú.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba.
And we have the number 6.
Ẹ̀sà.
Number 6 for the top 10 team sponsoring for the Millionaires Club. It goes to no other than Martin and Anthony Otinga.
Matthew, Matthew, àánú lórí gbà.
Adé orí ọ̀kín.
Martin and Anthony Otinga.
Number 5 for my list, our top 10 team sponsoring, all the way from Akure, Mr. Emmanuel and Bolanle Akinola.
Emmanuel Abọ́láńlé Akínọlá.
Our latest master student.
Emmanuel, àánú lórí gbà.
Adé orí ọ̀kín.
Àánú lórí gbà.
Adé orí ọ̀kín.
Ọlọ́run ló gbógo fọlẹ̀.
Adé orí ọ̀kín.
Àánú lórí gbà.
Adé orí ọ̀kín.
Gbogbo ẹ̀yin tí Ìbàdàn pátápátá, ẹ máa gbóhùn lẹ́nu mi kúlékúlé.
And the number 5.
Ẹ sà.
Number 5 for the top 10 team sponsoring for the Millionaires Club, it goes to no other than the great man, Quadri and Adeola Tijani Abibi.
Quadri Adéọlá Tìjání.
Abibi.
Quadri ọlọ́lá tí mo bá ròde ẹni re.
Tó bá jàyè títí títí títí, níbo ló fa Adéọlá sí? Adéọlá yé òní tèmi dáadáa.
And to number four on my list, our top 10 team sponsoring is Sky Team, Mr.
Lórí gbà Adé orí
Shehu Ayomide and Karim Ayomide. Wow.
Ṣéwù Ayọ̀mídé. Ṣéwù Ayọ̀mídé níbo ló wà? Ṣéwù Ayọ̀mídé. Ṣéwù Ayọ̀mídé. Bóyá mo ní ẹ kí Ṣéwù mi, Ṣéwù mi. Ẹ kí Ṣéwù mi, Ṣéwù Ayọ̀mídé o.
Ṣéwù mi. Ṣéwù mi.
Ẹ kí Ṣéwù mi.
Ṣéwù mi.
And we are moving over to the number four for the top 10 team sponsoring goes to no other than Boluwatife and Dadasola Duro Ola.
Bolúwatifẹ́ àti Ọláṣọlá, ṣé mo gbà á? Ìdàwọ̀, ṣé mo gbà á?
Ṣọlá Dúró.
Bolúwatifẹ́ àti Adéṣọlá.
Dúró.
Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan. Àzà.
So top three team sponsoring, Mr. Joseph and Joseph Aladuro.
Mr. Joseph Aládùúró. Ó ní onídúró mi ẹ ṣeun o. Mr. Joseph. Onídúró mi ẹ ṣeun o. Ó jẹ́ ènìyàn ló dúró
Ni wọ́n ti máa sọ̀rọ̀.
Ó jẹ́ ènìyàn ló
dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrè kan. Onídúró mi ẹ ṣeun o.
Ẹ ṣé o.
Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o.
Ẹ sà. Ẹ sà.
And the number three, ẹyọ̀kan, méjì, mẹ́ta, for the top 10 team sponsoring the Millionaires Club goes to no other than an amazing leader with an exceptional effort, Adefemi Adebimpe Adekoya.
Adekoya.
Adefemi Adebimpe Adekoya.
Adéfẹ́mi Adébímpé Adékọ̀yà. Adépọ̀ nílé yín. Adéfẹ́mi Adébímpé Adékọ̀yà. Ó ní ṣé wọ́n ló kàn lẹ́bí yín o tó máa làlùyọ̀ o?
Èmi ló kàn nílé wa tó máa lálùyọ.
Number two on my list, second top team sponsoring, man of honor, man of value, ladies and gentlemen, Mr. Oke Popoola Oke Abiola, all the way from Akure, a round of applause to him.
Gbogbo àwọn Àkúrẹ́ olóyè mẹ́kùn Abíọ́lá, gbogbo àwọn Abíọ́lá tí mo mọ̀, náwó náwó ni wọ́n. Ọ̀kẹ́ Abíọ́lá má gbóhùn lẹ́nu mi dáadáa. Wọ́n ní Ọlọ́run kò dàbí ènìyàn.
And the number two for the top 10 team sponsoring. Now, if you don't clap, I'm not going to call it. The number two for the top 10 team sponsoring, for an exceptional effort, hard work, and dedication, the Millionaires Club team, Samuel and Omisha King Abigail. Ẹ pàtẹ́wọ́.
Oh, sir.
Alias Waisam is in the building.
AKA the funny guy.
Samuel and Abigail Omisha.
Ẹ jọ̀ọ́ bá mi pè é ta. Someone should help me to call him outside. He should be inside by now.
Ènìyàn arónípín.
Samuel and Abigail Omishakin.
Samuel àti Abigail.
Now,
Ènìyàn ibà dàbí Ọlọ́run, wọ́n yìí máa pé.
Kójò máa rọ̀. Ìbá sáfẹ́fẹ́ ṣe fẹ́. Wọ́n ìbá sórí ayé kodò. Agbára ìbá bá wọn bí ọtí. Wọ́n ìbá kọjú ìjà sọ́lọ́run. Ènìyàn arónípín ẹ má kú ìyá. Arónípín ẹ kú òṣì. Ọlọ́run kì í gbàgbé ènìyàn. Ìròyìn ló ní tiwa.
To number one on my list.
Sà.
To number one on my list. Ladies and gentlemen, a round of applause to number one team sponsoring the Ascent team, Mr. Ayomide and Bolanle Olowokere, aka King Jazz. King Jazz.
Engineer.
Hurry up, hurry up, hurry up. Run, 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 run. Take steps so that you can step up. And the number one for the Millionaires Club team, for the top team sponsoring, a great leader with an amiable, exceptional result. He goes to no other than no other. Number one, another one. Tobiloba Ibidapo and Idowu Tobiloba.
Tóbilọ́ba Ìbídàpọ̀ àti Ìdòwú. Tóbilọ́ba ó ní orin ní bàbá, orin ní bàbá ṣe. Nítorí Tóbi mò ń tẹ̀síwájú lọ́nà náà. Ó gòkè sí lójoojúmọ́.
Mo gbàdúrà bí mo ti lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Thanks so much. Thanks so much.
Olúwàjọ́.
Lájú mi lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
So without wasting of our time, we are going to move to top 10 Sapphire Director. Top 10 Sapphire Director. So it's only Sapphire that is qualified to win this. Only Sapphire. So it's going to be based on number of director you produce, number of new emerald you produce, and number of consistent you consist at your title. So all those things are points added together. Okay. All right. So let's go. Top 10 director. Top 10 Sapphire Director in Sky Team. Ladies and gentlemen, number 10 on my list goes to Mr. Tajudeen and Latif Onodeko.
For the top 10 Sapphire Directors.
Yes, sir.
For the top 10 Sapphire Directors.
Us. Break it down.
We have number 9 for the top 10 Sapphire Directors. Number 9 goes to Akinola and Oyeshiku and Alex Oyeshiku.
Akínọlá àti Alex Oyèṣíkù. Ṣùgbọ́n wá ti dìde mọ́ Ọlọ́run ló wà o.
Akinola Oyeshiku and Alex Oyeshiku.
Ọmọ ènìyàn ló wà o.
If it's not around, someone else can come in representation.
Ìṣubú ọmọ ẹ̀dá ọmọ ènìyàn ló wà o. Gbàmí ọmọ Mèrí, gbàmí ọmọ Mèrí, bàbá èyí ṣèyanu lójú aláròkè. Gbàmí ọmọ Mèrí, gbàmí ọmọ Mèrí.
So number 9 on my list goes to Mr. Samuel and Comfort Ogunde.
Mr. Samuel Ogunde. Ṣùgbọ́n wá ti dìde ọwọ́ Ọlọ́run ló wà o. Ìṣubú ọmọ ẹ̀dá ọ̀pọ̀ ènìyàn ló wà o. Ṣùgbọ́n wá ti dìde mí ọwọ́ Ọlọ́run ló wà o. Ìṣubú ọmọ ẹ̀dá ọwọ́ ènìyàn ló wà o. Gbàmí ọmọ Mèrí, gbàmí ọmọ Mèrí.
Okay. The number 8. Number 8. Number 8 goes to, please reduce the volume. Number 8 goes to Victor and Damilola Wuraola.
Victor àti Dámilọ́lá Wúràọlá. Victor àti Dámilọ́lá Wúràọlá. Victor àti Dámilọ́lá ó ní pé lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ̀ ló wà.
And number 8 on my list, it goes to Mr. Shehu Ayomide and Karim Ajoke, all the way from Akure.
Ṣéhù Ayọ̀mídé àti Adéjọkẹ́.
Number 7. Number 7, Boluwatife and Dadasola Duraola. Boluwatife and Dadasola Duro Ola.
Olúwa ti fẹ́ dúró dọ́là. Lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ̀ ló wà. Jíjẹ mímu gbogbo ènìyàn o, bàbá ló ń pèsè.
Ohun gbogbo tó dá
Sí ló yege, ó fi ìbọn bá rere tó mú wa pègede. Owó ta iṣẹ́ dédé, ọmọ ẹ̀dá yegede, ojú tọ̀tà wa yegede, ọmọ Ọlọ́run ti yẹ.
And to number 7 on my list, to number 7 on my list goes to Mr. Israel and Gbọ́tèmi Farotimi.
Number 6. Number 6. Number 6 goes to Damilola and Keneshuku Dom.
Dámilọ́lá Kéde Ṣukú. Dámilọ́lá. Dàmọ́ ṣubú lọ́jọ́ sí tí wọ́n lé dìde.
Damilola and Keneshuku Dom.
Tí ìbànújẹ́ wo ní ẹ̀mí mi.
They bond.
Ọlọ́run ló pè mí wá ságbó ayọ̀. Olúwa ṣeun ó fèrè síṣẹ́ mi. Torí lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ̀ ló wà. Jíjẹ́ mi mú gbogbo ènìyàn o. Ìwọ ló ń pèsè. Gbogbo tó dá sí ló yege. Ó fi ìbọn ọ̀sán ọ̀sán.
And to number 6 on my list, it goes to Mr. David and Ayodeji Alalade.
Number 5. Number 5 goes to Adefemi and Adebimpe Adekoya.
Nítorí Adéfẹ́mi àtàdébímpé ọmọ Adékọ̀yà ọlọ́lá tí mo bá ròde. Gbà mo ṣubú lọ́jọ́ sí tí kò lè dìde. Tí ìbànújẹ́ gorí ẹ̀mí mi. Ọlọ́run ló pè mí wá ságbó wá yọ.
And to number 5,
Olúwa ṣeun ó fèrè síṣẹ́ mi.
Number 5 on my list.
Lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ̀ ló wà.
Number 5, it goes to Mr. Victor Adewale Awoyemi.
Mr. Victor Adéwálé Awóyẹmí.
Number 4. Number 4 goes to Oluwagbenga and Olarele Ajala.
Olúwagbénga àtọ̀lárélè Ọlálérè Àjàlá. Jíjẹ́ mímú gbogbo ènìyàn o, bàbá ló ń pèsè. Ohun gbogbo tó dá sí ló yege. Bí ìyìn
And number 4 on my list.
tó mú wa pègede.
Number 4 on my list, it Okunade Adédoyin.
Isaiah Okùnadé Adédoyin, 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 kí lẹ wí?
AKA Don Sami.
Adédoyin, Adédoyin, kí lẹ wí o? Adédoyin. Ó yá, fine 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 bọ̀bọ̀. Bọ̀bọ̀ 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 bọ̀bọ̀, ìwọ ló dára báyìí jójójójójó.
And the number 3 for the Millionaires Club goes to Oluwatosin and Oluwakemi Agbomusherin.
Agbọ́múṣẹ́rìn.
Oluwatosin Agbomusherin.
Olúwa tó sìn, Olúwa tó sìn, gbóhùn lẹ́nu mi dáadáa. Àdùmàdán, Olúwa tó sìn yẹ ó ní tèmi ẹni rẹ o. Olúwa tó sìn, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Olúwa tó sìn sẹ́, mo wo bí tí yóò dé. Àdùmàdán, mo wo bí tí yóò dé. Olúwa
And to number 3, top 3 on my list. Number 3, top 10 Sapphire Director, Sky Team, Mr. Emmanuel Abolale Akinola.
And the number 2. Number 2 for the top 10 Sapphire Director. Number 2 goes to Samuel and Abigail Omishakin.
Samuel, Abigail Obisaki.
Samuel and Abigail Omishakin.
Samuel Abigail Obisaki. Ah, eh, this kind of another one no dey.
And number 2, second best top Sapphire Director for 2024 goes to Mr. Ijanu Afolake Oyetade.
Mr. Folake.
Starboy.
Mr. Folake. Ah, eh, this kind of another one no dey o. Ó yẹ lọ́dún mo wà yí Olúwa, lọ́dún tá wà yí Olúwa.
And the number one for the top 10 Sapphire Director. The number one position for the Millionaires Club. One and only, another one, the great and amiable leader. Give me a great recognition and a great applause. Ladies and gentlemen, no other person than this person. This person. You want to know this person? Should we call this person number one for the Sapphire Director? Top 10. Number one.
Ta ni number one? Ẹ jẹ́
Hey! Another one. Sadiq and Basirat Ọpẹ́lóyẹ̀rú.
Ọpẹ́ ló yẹ̀rú number one kó túmọ̀ mi níbí kó sáré sọ pé I can carry my body.
Digital farmer.
Starboy.
Digital farmer. Sadiq and Basirat Ọpẹ́lóyẹ̀rú.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé. I can carry my body o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ má yẹ ká sùn Ìbàdàn, ṣe fẹ́ sùn Ìbàdàn ni. Alright, let's go. Number one goes to our Sky Team director, top Sapphire director, number one, all the way from Akure, Mr. Àti Kékeré Ṣọlá John and Ruth Àti Kékeré Ṣọlá.
Ó yá, nítorí number one, ó ní àánú, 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 àánú. Mo rí, mo rí o, mo rí gbà. Mo rí gbà. Ee, mo rí gbà. Mo rí gbà. Ee, a ò rí rí, a ò gbọ́ rí. Irú yín ò dẹ̀ sí o. Àkàwé yìí ṣọ̀wọ́n. Báwo ló ṣe ga? Ẹ̀ga fíò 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 fíò. Gíga yín o kò láfiwé. Ó yá, òkè ńlá, òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́. Ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run yẹ, Ọlọ́run ẹ ti tóbi tó, ẹ tóbi Olúwa. Ó yá, bọ́lọ́run bá lè tẹ̀lé ọ̀tá mi bá, mo láwọn wàrà kan tí mo fẹ́ dá.
Thank you, thank you.
Ẹ ẹ ṣá.
Hello. So we have over 50 gifts for raffle draw, but it's when we finish. So ẹ̀yin tẹ́ ń lọ lé báyìí, you are wasting money. We have a lot of 50 raffle draw gifts, but it's going to be at the end. Tá a bá ti ṣe tán. So I advise you, kékeré ló kù. Just two I want to go. Hello. Two mad I want to go. What did I say? Two mad I want to go. Team production, number one world team. These are the best award in Sky Team. So it can go to anybody.
Our leader is saying that there's going to be a raffle draw at the end of the event, and we have amazing gifts that will be given to the lucky winners. After the two awards that is left, raffle draw is open to everyone.
Oh, ladies and gentlemen, lórí nọ́mbà yẹn náà ni má kúrò mbẹ́. Ladies and gentlemen, ladies and gentlemen, kúlẹ̀ lọ́wọ́ níbẹ̀. Let me take it there.
So now, I'm also going to be calling our honor guests. Please, please, our honor guests. My friend, my brother, my leader, my mentor, my coach, Indaboski Bahose, our diamond director, legend, great man, man of honor, man of value, a great man, Mr. Jagmolu Abdulsalam.
President General among the nations. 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 We salute you, President General among the nations. President General among the nations. We salute you, President General among the nations. President General among the nations. That's all.
Okay.
All right.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa bá ti fẹ́ lówó tó.
Applaud the same one.
Ẹ ti ní 100 million, ẹ ti ní 200, ẹ ti ní 500, ẹ ti ní 1 billion, 100 billion. Ó ti tó, ẹ má ná owó àwọn ọmọ wọn yín. Now, every single one of you, you know why we are here. We are here to celebrate some people among you who have done excellently so well. And I understand one thing: ọjọ́ ti ṣe kí ni, ọjọ́ ti ń lọ, and every single one of you, you come from a different location and you have to go back home. Now, I appreciate my sponsor, Mr. Gbolu Alfatai. Ẹ pàtẹ́wọ́ fún sponsor mi o. Thank you. I have a man that I always appreciate anywhere I am.
Because this man has been a multi-millionaire before we joined this business. This man is a multimillionaire before every single one of us in this team, we joined the business. And today we are getting closer to him, not in terms of money, not in terms of post. But this man is a diamond director and we are also a diamond director. But this man doesn't see us as competition. This man sees us as one of his sources. So I appreciate Alhaji Soliu Abdulrasaq Ayetilayo. Thank you. Now, one more to go. I have someone who trained me because I have some kind of history with my sponsor whereby my sponsor have to send me away from his office. And the second office my sponsor sent me to, they sent me away too. So the final office I find myself acceptable. So I appreciate our man, our diamond director, leader of leader, Mr. Alani Samson Adekunle. Now, we have president team member in the house, and I will not be here today if not because of our senior diamond director. So I appreciate Mr. Daramola Gabriel and Mr. Precious Irioweri. Yes, he is the senior diamond. In case you did not know, in FAG, we have someone with the name Senior Diamond. So I appreciate our senior diamond once again, Mr. Daramola Gabriel. Now, èèyàn lè máa gba number one, but number one yẹn, number one ju number one lọ. I have win number one in twenty.